Ó ní ìwọ nìkan lèmi ó máa sìn Ọlọ́run mi. Ìwọ ni máa sìn títí ayé o Ọlọ́run. Ìwọ nìkan lèmi ó máa sìn Ọlọ́run mi. Ìwọ ni máa sìn títí ayé o Ọlọ́run. Yé ìbàbá lọ́lọ́kẹ́ lẹ́dùnmáre. Ariwo kọ́. Yé ojú àyẹ̀ mọ́ ojúbà, ojú àjẹ́ mọ́ ojúbà. Yé àyìnlá lórí lẹ́sùn lọ́ẹ̀, àwọn àyà mi ló ń jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n mọ̀ ó pọ̀.
Ọmọ tèmi ní mákẹ́ bọ̀bọ̀ mi ò máa dẹ́rí. Sọ̀rọ̀ ọmọ eléyìí, ó tọ́ wọn tí mo kó jẹ.
Ó pọ̀.
Ó wà lọ bẹ́ẹ̀. Ọmọ ní kò yẹ ẹ̀ má ní àmì, orí ẹni bẹ́ẹ̀ dáadáa o. Ọmọ ní Daniel, Tóbi lọ́ba, legit, bá a ṣètọ́jú Kim Tech Gadget. Ìwọ Kim Tech kíkú kalẹ̀ o.